Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 13 nínú oṣù karùn-ún. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú Sámúẹ́lì kínní orí 28, Sámúẹ́lì kínní orí 29, Ìṣe àwọn Àpọ́stélì orí 7. A kà á láti ẹsẹ̀ 36 títí dé 60. Lẹ́yìn náà, a ka ìwé Òwe orí 19. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Sámúẹ́lì kínní orí 28. Ó sì ṣe ní ijọ́ wọ̀n-ọn-nì, àwọn Filistini sì kó àwọn ogun wọn jọ láti bá Israẹli jà. Akiṣi sì wí fún Dáfídì pé, Mọ̀ dájúdájú pé ìwọ ó bá mi jáde lọ sí ibi ìjà, ìwọ àti àwọn ọmọkùnrin rẹ. Dáfídì sì wí fún Akiṣi pé, Nítòótọ́ ìwọ ó sì mọ ohun tí ìránṣẹ́ rẹ lè ṣe. Akiṣi sì wí fún Dáfídì pé, Nítorí náà li èmi ó ṣe fi ìwọ ṣe olùṣọ́ orí mi ní gbogbo ọjọ́. Sọ́ọ̀lù lọ ṣe àyẹ̀wò lọ́dọ̀ abókùúsọ̀rọ̀. Sámúẹ́lì sì ti kú, gbogbo Israẹli sì sọkún rẹ̀, wọ́n sì sin ín ní Rámà ní ìlú rẹ̀. Sọ́ọ̀lù sì ti mú àwọn abókùúsọ̀rọ̀ ọkùnrin àti àwọn abókùúsọ̀rọ̀ obìnrin kúrò ní ilẹ̀ náà. Àwọn Filistini sì kó ara wọn jọ, wọ́n wá, wọ́n sì dó sí Ṣunemu. Sọ́ọ̀lù sì kó gbogbo Israẹli jọ, wọ́n sì tẹ̀dó ní Gilboa. Nígbà tí Sọ́ọ̀lù sì rí ogun àwọn Filistini náà, òun sì bẹ̀rù, àyà rẹ̀ sì wárìrì gidigidi. Nígbà tí Sọ́ọ̀lù sì béèrè lọ́dọ̀ Olúwa, Olúwa kò dá a lóhùn nípa àlá, nípa Úrímù tàbí nípa àwọn wòlíì. Sọ́ọ̀lù sì wí fún àwọn ìránṣẹ́ rẹ̀ pé, Ẹ bá mi wá obìnrin kan tí ó ní ẹ̀mí abókùúsọ̀rọ̀, èmi ó sì tọ̀ ọ́ lọ, èmi ó sì béèrè lọ́dọ̀ rẹ̀. Àwọn ìránṣẹ́ rẹ̀ sì wí fún un pé, Wò ó, obìnrin kan ní Endori tí ó ní ẹ̀mí abókùúsọ̀rọ̀. Sọ́ọ̀lù sì pa ara dà, ó sì mú aṣọ mìíràn wọ̀, ó sì lọ. Àwọn ọmọkùnrin méjì sì pẹ̀lú rẹ̀, wọ́n sì wá sí ọ̀dọ̀ obìnrin náà ní òru. Òun sì wí pé, Èmi bẹ̀ ọ́, fi ẹ̀mí abókùúsọ̀rọ̀ dá nǹkan fún mi, kí o sì mú ẹni tí èmi ó dárúkọ rẹ̀ fún ọ wá òkè fún mi. Obìnrin náà sì dá a lóhùn pé, Wò ó, ìwọ sá mọ ohun tí Sọ́ọ̀lù ṣe, bí òun ti ké àwọn abókùúsọ̀rọ̀ obìnrin àti àwọn abókùúsọ̀rọ̀ ọkùnrin kúrò ní ilẹ̀ náà. Ǹjẹ́ èéha ṣe tí ìwọ dẹkùn fún ẹ̀mí mi láti mú kí wọ́n pa mí? Sọ́ọ̀lù sì búra fún un nípa Olúwa pé, Bí Olúwa ti ń bẹ láàyè, ìyà kan kì yóò jẹ ọ́ nítorí nǹkan yìí. Obìnrin náà sì bi í pé, Ta li èmi ó mú wá sókè fún ọ? Òun sì wí pé, Mú Sámúẹ́lì gòkè fún mi wá. Nígbà tí obìnrin náà sì rí Sámúẹ́lì, ó kígbe lóhùn rara. Obìnrin náà sì bá Sọ́ọ̀lù sọ̀rọ̀ pé, Èéṣe tí ìwọ fi tàn mí jẹ, nítorí pé Sọ́ọ̀lù ni ìwọ í ṣe. Ọba sì wí fún un pé, Má ṣe bẹ̀rù, kí ni ìwọ rí? Obìnrin náà sì wí fún Sọ́ọ̀lù pé, Èmi rí ọlọ́run kan ń sẹ̀ ti ilẹ̀ wá. Ó sì bi í pé, Èé ti rí? Ó sì wí pé, Ọkùnrin arúgbó kan ni ó ń sẹ̀ bọ̀, ó sì fi agbádá bora. Sọ́ọ̀lù sì mọ̀ pé Sámúẹ́lì ni, ó sì tẹríba, ó sì wólẹ̀. Sámúẹ́lì sì wí fún Sọ́ọ̀lù pé, Èéṣe tí ìwọ fi yọ mí lẹ́nu láti mú mi wá sókè? Sọ́ọ̀lù sì dáhùn, ó sì wí pé, Ìpọ́njú ńlá bá mi, nítorí tí àwọn Filistini ń bá mi jagun, Ọlọ́run sì kọ̀ mí sílẹ̀, kò sì dá mi lóhùn mọ́ nípa ọwọ́ àwọn wòlíì tàbí nípa àlá. Nítorí náà li èmi sì ṣe pè ọ́, kí ìwọ kí ó lè fi ohun tí èmi ó ṣe hàn mí. Sámúẹ́lì sì wí pé, Ó ti ṣe bi mí léèrè nígbà tí ó jẹ́ pé Olúwa ti kọ̀ ọ́ sílẹ̀, ó sì wá di ọ̀tá rẹ? Olúwa sì ṣe fún ara rẹ̀ gẹ́gẹ́ bí ó ti ti ipa ọwọ́ mi sọ. Olúwa sì ya ìjọba náà kúrò lé ọwọ́ rẹ, ó sì ti fún aládùúgbò rẹ, àní Dáfídì. Nítorí pé ìwọ kò gbọ́ ohùn Olúwa, ìwọ kò sì ṣe iṣẹ́ ìbínú rẹ̀ sí Amaleki. Nítorí náà li Olúwa sì ṣe nǹkan yìí sí ọ lónìí yìí. Olúwa yóò sì fi Israẹli pẹ̀lú ìwọ lé àwọn Filistini lọ́wọ́. Ní ọ̀la ni ìwọ àti àwọn ọmọ rẹ ọkùnrin yóò pẹ̀lú mi, Olúwa yóò sì fi ogun Israẹli lé àwọn Filistini lọ́wọ́. Lójúkan náà ni Sọ́ọ̀lù ṣubú lulẹ̀ gbọọrọ bí ó ti gùn, ẹ̀rù sì bà á gidigidi nítorí ọ̀rọ̀ Sámúẹ́lì, agbára kò sì sí fún un nítorí pé kò jẹun ní ọjọ́ náà tọ̀sán tòru. Obìnrin náà sì tọ Sọ́ọ̀lù wá, ó sì rí i pé ó wà nínú ìbànújẹ́ púpọ̀, ó sì wí fún un pé, Wò ó, ìránṣẹ́bìnrin rẹ ti gbọ́ ohùn rẹ, èmi sì ti fi ẹ̀mí mi sí ọwọ́ mi, èmi sì ti gbọ́ ọ̀rọ̀ tí ìwọ sọ fún mi. Ǹjẹ́ nísinsinyìí èmi bẹ̀ ọ́, gbọ́ ohùn ìránṣẹ́bìnrin rẹ, èmi ó sì fi oúnjẹ díẹ̀ síwájú rẹ, sì jẹun, ìwọ ó sì ní agbára nígbà tí ìwọ bá ń lọ lé ọ̀nà. Ṣùgbọ́n òun kọ̀, ó sì wí pé, Èmi kì yóò jẹun. Ṣùgbọ́n àwọn ìránṣẹ́ rẹ̀ pẹ̀lú obìnrin náà sì rọ̀ ọ́, òun sì gbọ́ ohùn wọn, ó sì dìde dúró ní ilẹ̀, ó sì jókòó lórí àkéte. Obìnrin náà sì ní ẹgbọrọ màlúù kan tí ó sanra ní ilé, ó sì yára, ó pa á, ó sì mú ìyẹ̀fun, ó sì pò ó, ó sì fi ṣe àkàrà àìwú. Òun sì mú un wá síwájú Sọ́ọ̀lù àti síwájú àwọn ìránṣẹ́ rẹ̀, wọ́n sì jẹun, wọ́n sì dìde, wọ́n lọ ní òru náà. Sámúẹ́lì kínní orí 29. Àwọn Filistini kọ Dáfídì. Àwọn Filistini sì kó gbogbo ogun wọn jọ sí Afeki. Israẹli sì dó ní ibi ìsun omi tí ó wà ní Jesreeli. Àwọn ìjòyè Filistini sì kọjá lí ọ̀rọ̀ọ̀rún àti lí Ẹgbẹẹgbẹ̀rún, Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ pẹ̀lú Akiṣi sì kẹ́yìn. Àwọn ìjòyè Filistini sì béèrè wí pé, Kí ni àwọn Heberu ń ṣe níhìn-ín yìí? Akiṣi sì wí fún àwọn ìjòyè Filistini pé, Dáfídì kọ́ yìí, ìránṣẹ́ Saulu ọba Israẹli, tí ó wà lọ́dọ̀ mi láti ọjọ́ wọ̀nyí tàbí láti ọdún wọ̀nyí, èmi kò tí ì rí ìṣìṣe kan lí ọwọ́ rẹ̀ láti ọjọ́ tí ó ti dé ọ̀dọ̀ mi títí di òní yìí. Àwọn ìjòyè Filistini sì bínú sí i. Àwọn ìjòyè Filistini sì wí fún un pé, Jẹ́ kí ọkùnrin yìí padà kí ó sì lọ sí ipò rẹ̀ tí ó fi fún un, kí ó má sì jẹ́ kí ó bá wa sọ̀kalẹ̀ lọ sí ogun, kí ó má ba jásí ọ̀tá fún wa lí ogun. Kí ni òun ó fi bá Olúwa rẹ̀ làjà? Orí àwọn ènìyàn wọ̀nyí kọ́? Ṣé èyí ni Dáfídì tí wọ́n torí rẹ̀ gbérin ara wọn nínú ijó wí pé, Sọ́ọ̀lù pa ẹgbẹẹgbẹ̀rún rẹ̀, Dáfídì sì pa ẹgbẹẹgbàárùn tirẹ̀? Akiṣi sì pe Dáfídì, ó sì wí fún un pé, Bí Olúwa ti ń bẹ láàyè, ìwọ jẹ́ olóòótọ́ àti ẹni ìwà rere lójú mi, ní àlọ rẹ àti àbọ̀ rẹ pẹ̀lú mi lí ogun, nítorí pé èmi kò tí ì rí búburú kan lọ́wọ́ rẹ láti ọjọ́ tí ìwọ ti tọ̀ mí wá títí ó fi di òní yìí, ṣùgbọ́n lójú àwọn ìjòyè ìwọ kò ṣe ẹni tí ó tọ́. Ǹjẹ́ yípadà kí o sì máa lọ ní àlàáfíà, kí ìwọ kí ó má ba ṣe ìbànújẹ́ fún àwọn Filistini. Dáfídì sì wí fún Akiṣi pé, Kí li èmi ṣe? Kí ni ìwọ sì rí lọ́wọ́ ìránṣẹ́ rẹ láti ọjọ́ tí èmi ti gbé níwájú rẹ títí di òní yìí, tí èmi kì yóò fi lọ bá àwọn ọ̀tá ọba jà? Akiṣi sì dáhùn ó sì wí fún Dáfídì pé, Èmi mọ̀ pé ìwọ ṣe ẹni rere lójú mi, bí áńgẹ́lì Ọlọ́run, ṣùgbọ́n àwọn ìjòyè Filistini wí pé, òun kì yóò bá wa lọ sí ogun. Ǹjẹ́ nísinsinyìí dìde lí òwúrọ̀ pẹ̀lú àwọn ìránṣẹ́ Olúwa rẹ tí ó bá ọ wá, kí ẹ sì dìde lí òwúrọ̀ nígbà tí ilẹ̀ bá mọ́, kí ẹ sì máa lọ. Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ sì dìde lí òwúrọ̀ láti padà lọ sí ilẹ̀ àwọn Filistini. Àwọn Filistini sì gòkè lọ sí Jesreeli. Iṣẹ́ àwọn Àpọ́stélì orí keje, a bẹ̀rẹ̀ sí kà á láti ẹsẹ̀ 36. Òun li ó mú wọn jáde lẹ́yìn ìgbà tí ó ṣe iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì ní ilẹ̀ Íjíbítì àti ní Òkun Pupa àti ní aginjù ní 40 ọdún. Èyí ni Mósè náà tí ó wí fún àwọn ọmọ Israẹli pé, Wòlíì kan li Olúwa Ọlọ́run yín yóò gbé dìde fún yín nínú àwọn arákùnrin yín bí èmi, òun ni kí ẹ gbọ́ tirẹ̀. Èyí náà li ẹni tí ó wà nínú ìjọ ní ijù pẹ̀lú áńgẹ́lì náà tí ó bá a sọ̀rọ̀ ní òkè Sinai àti pẹ̀lú àwọn baba wa, Ẹni tí ó gba ọ̀rọ̀ ìyè láti fi fún wa. Ẹni tí àwọn baba wa kò fẹ́ gbọ́ tirẹ̀, ṣùgbọ́n wọ́n tì í kúrò lọ́dọ̀ wọn, wọ́n sì yípadà lé ọkàn wọn sí Íjíbítì. Wọ́n wí fún Áárónì pé, Dá òrìṣà fún wa tí yóò máa tọ̀nà ṣáájú wa, nítorí bí ó ṣe ti Mósè yìí tí ó mú wa ti ilẹ̀ Íjíbítì jáde wá, a kò mọ ohun tí ó ṣe é. Wọ́n sì ya ère ẹgbọrọ màlúù ní ijọ́ wọ̀n-ọn-nì, wọ́n sì rúbọ sí ère náà, wọ́n sì ń yọ̀ nínú iṣẹ́ ọwọ́ ara wọn. Ọlọ́run sì padà, ó fi wọ́n sílẹ̀ láti máa sin ogun ọ̀run, bí a ti kọ ọ́ nínú ìwé àwọn wòlíì pé, Ẹ̀yin ará Ísírẹ́lì, ẹ̀yin ha mú ẹran tí a pa àti ẹbọ fún mi wá bí? Lí 40 ọdún ní ijù, ẹ̀yin sì tẹ́wọ́gbà àgọ́ Mólókù àti ìràwọ̀ òrìṣà Rámfánì, àwòrán tí ẹ̀yin ṣe láti máa bọ wọ́n. Èmi ó sì kó yín lọ rékọjá Bábílónì. Àwọn baba wa ní àgọ́ ẹ̀rí ní ijù, bí ẹni tí ó bá Mósè sọ̀rọ̀ ti pàṣẹ pé kí ó ṣe é gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí ó ti rí, tí àwọn baba wa tí ó tẹ̀lé wọn sì mú bá Joṣua wá sí ilẹ̀ ìní àwọn kèfèrí, tí Ọlọ́run lé jáde kúrò níwájú àwọn baba wa títí di ọjọ́ Dáfídì. Ẹni tí ó rí ojúrere níwájú Ọlọ́run, tí ó sì tọrọ láti rí ibùgbé fún Ọlọ́run Jákọ́bù. Ṣùgbọ́n Sólómọ́nì kọ́ ilé fún un. Ṣùgbọ́n Ọ̀gá-ògo kì í gbé ilé tí a fi ọwọ́ kọ́, gẹ́gẹ́ bí wòlíì ti wí pé, Ọ̀run ni ìtẹ́ mi, ayé sì li àpótí ìtìsẹ̀ mi. Irú ilé kí li ẹ̀yin ó kọ́ fún mi, li Olúwa wí, tàbí ibo ni ibi ìsinmi mi? Ọwọ́ mi kò ha ṣe gbogbo nǹkan wọ̀nyí? Ẹ̀yin ọlọ́rùn líle àti aláìkọlà àyà òun etí, nígbà gbogbo li ẹ̀yin máa dènà Ẹ̀mí Mímọ́, gẹ́gẹ́ bí àwọn baba yín bẹ́ẹ̀ li ẹ̀yin. Ta ni nínú àwọn wòlíì tí àwọn baba yín kò ṣe inúnibíni sí? Wọ́n sì ti pa àwọn tí ó ti ń sọ àsọtẹ́lẹ̀ ti wíwá ẹni olóòótọ́ nì, ẹni tí ẹ̀yin sì ti di olùfihàn àti olùpa. Ẹ̀yin tí ó gba òfin gẹ́gẹ́ bí ìlànà àwọn áńgẹ́lì, tí ẹ kò sì pa á mọ́. Nígbà tí wọ́n sì gbọ́ nǹkan wọ̀nyí, àyà wọn gbọgbẹ́ dé inú, wọ́n sì pahín sí kéké. Ṣùgbọ́n òun kún fún Ẹ̀mí Mímọ́, ó tẹjúmọ́ ọ̀run, ó sì rí ògo Ọlọ́run àti Jésù ń dúró lé ọwọ́ ọ̀tún Ọlọ́run. Ó sì wí pé, Wò ó, mo rí ọ̀run ṣí sílẹ̀ àti Ọmọ Ènìyàn ń dúró ní ọwọ́ ọ̀tún Ọlọ́run. Nígbà náà ni wọ́n kígbe lé ohùn rara, wọ́n sì di etí wọn, wọ́n sì fi ọkàn kan rọ́ lù ú. Wọ́n sì wọ́ ọ sẹ́yìn òde ìlú, wọ́n sì sọ ọ́ lé òkúta.
Àwọn ẹlẹ́rìí sì fi aṣọ wọn lélẹ̀ lé ẹsẹ̀ ọmọkùnrin kan tí à ń pè ní Sọ́ọ̀lù. Wọ́n sì sọ Stefanu lé òkúta, ó sì ń ké pe Olúwa wí pé, Jésù, Olúwa, gba ẹ̀mí mi. Ó sì kúnlẹ̀, ó sì kígbe ní ohùn rara pé, Olúwa, má ka ẹ̀ṣẹ̀ yìí sí wọn lé ọrùn. Nígbà tí ó sì wí èyí, ó sùn. Ìwé Òwe orí 19. Tálákà tí ń rìn nínú ìwà títọ́ rẹ̀, ó sàn ju ẹni tí ó ń ṣe àrékérekè lí ètè rẹ̀ lọ, tí ó sì ń ṣe wèrè. Pẹ̀lúpẹ̀lú ọkàn láìní ìmọ̀ kò dára, ẹni tí ó bá sì fi ẹsẹ̀ rẹ̀ yára yóò ṣubú. Wèrè ènìyàn yí ọ̀nà rẹ̀ po, nígbà náà ni àyà rẹ̀ bínú sí Olúwa. Ọrọ̀ fa ọ̀rẹ́ púpọ̀, ṣùgbọ́n tálákà di yíyà kúrò lọ́dọ̀ aládùúgbò rẹ̀. Ẹlẹ́rìí èké kì yóò lọ láìjìyà, àti ẹni tí ó sì ń ṣèké kì yóò mú un jẹ. Ọ̀pọ̀lọpọ̀ ni yóò máa bẹ̀bẹ̀ ojúrere ọmọ aládé, olúkúlùkù ènìyàn ní í sì ṣe ọ̀rẹ́ ẹni tí ń tani lé ọrẹ. Gbogbo àwọn arákùnrin tálákà ní ìkórìíra rẹ̀, mélòó mélòó ni àwọn ọ̀rẹ́ rẹ̀ yóò ha jìnnà sí i. Ó ń tẹ̀lé ọ̀rọ̀ wọn, ṣùgbọ́n wọn kò sí. Ẹni tí ó gbọ́n, ó fẹ́ ọkàn ara rẹ̀, ẹni tí ó pa òye mọ́ yóò rí rere. Ẹlẹ́rìí èké kì yóò lọ láìjìyà, ẹni tí ó sì ń ṣèké yóò ṣègbé. Ohun rere kò yẹ fún aṣiwèrè, tàbí mélòó mélòó fún ìránṣẹ́ láti ṣe olórí àwọn ìjòyè. Ìmòye ènìyàn mú un lọ́ra àti bínú, ògo rẹ̀ sì ni láti ré ẹ̀ṣẹ̀ kọjá. Ìbínú ọba dàbí igbe kìnnìún, ṣùgbọ́n ojúrere rẹ̀ dàbí ìrì lára koríko. Aṣiwèrè ọmọ ní ìbànújẹ́ baba rẹ̀, ìjà aya dàbí ọ̀ṣọ̀rọ̀ òjò. Ilé àti ọrọ̀ li ogún àwọn baba, ṣùgbọ́n amòye aya láti ọ̀dọ̀ Olúwa wá ni. Ìmẹ́lẹ́ múni sun oorun fọnfọn, ọkàn ọ̀lẹ li ebi yóò sì pa. Ẹni tí ó pa òfin mọ́, ó pa ọkàn ara rẹ̀ mọ́, ṣùgbọ́n ẹni tí ó bá kẹ́gàn ọ̀nà rẹ̀ yóò kú. Ẹni tí ó ṣàánú fún tálákà, Olúwa li ó wín, àti ìṣeun rẹ̀ yóò san án padà fún un. Na ọmọ rẹ nígbà tí ìrètí wà, má sì ṣe gbé ọkàn rẹ lé àti pa á. Oníbínú ńlá ni yóò jìyà, nítorí pé bí ìwọ bá gbà á, síbẹ̀ ìwọ ó tún ṣe é. Fetí sí ìmọ̀, kí o sì gba ẹ̀kọ́, kí ìwọ kí ó lè gbọ́n ní ìgbẹ̀yìn rẹ. Ète púpọ̀ li ó wà ní àyà ènìyàn, ṣùgbọ́n ìgbìmọ̀ Olúwa, èyí nì ni yóò dúró. Ẹwà ènìyàn ni ìṣeun rẹ̀, tálákà ènìyàn sì sàn ju eléké lọ.
Ìbẹ̀rù Olúwa tẹ̀ sí ìyè, ẹni tí ó ní i yóò jókòó ní ìtẹ́lọ́rùn, a kì yóò fi ibi bẹ̀ ẹ́ wò. Ìmẹ́lẹ́ ènìyàn ki ọwọ́ rẹ̀ sínú ìṣasùn, kò sì lè yọ́ ọ́ jáde padà wá sí ẹnu ara rẹ̀. Lu ẹlẹ́gàn, òpè yóò sì kíyèsi ara; sì bá ẹni tí ó mòye wí, òye ìmọ̀ yóò sì yé e. Ẹni tí ó bá ń ṣìkà sí baba rẹ̀, tí ó sì lé ìyá rẹ̀ jáde, òun li ọmọ tí ń ṣe ìtìjú, tí ó sì mú ẹ̀gàn wá. Ọmọ mi, dẹ́kun àti fetí sí ẹ̀kọ́ tí í mú ni ṣìnà kúrò nínú ọ̀rọ̀ ìmọ̀. Ẹlẹ́rìí búburú fi ìdájọ́ ṣẹ̀sín, ẹnu ènìyàn búburú sì gbé àìṣedéédéé mì. A pèsè ọ̀rọ̀ ìdájọ́ fún àwọn ẹlẹ́gàn, àti pàṣán fún eyín àwọn aṣiwèrè. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọpẹ́ ni fún Olúwa.